Tọ́, mo kí wa ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi ò. Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, a kú dédé àsìkò yìí. Èmi ọmọ yín náà ní olólùfẹ́ yín, Àkàlàmàgbò TV. Ṣàlàáfíà ni àbá ogun wa, a kú bí ojú ọjọ́ ṣe rí o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ farabalẹ̀ kí ẹ wá bá mi fi òye, ẹ̀yin olóye, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, gbogbo ẹ̀yin èèyàn mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ojú ò ní tì yín o. Gbogbo ẹ̀yin tí ẹ bá mi ń subscribe sórí YouTube channel yìí, ẹ jọ̀ọ́, tí ẹ máa ń wò mí fúngbà àkọ́kọ́, ẹ má ṣaláì má tẹ subscriber button. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀. Orí ìdọ̀bálẹ̀ mo wà. Mo dẹ̀ dúpẹ́ náà lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti bá mi subscribe. Ẹ gẹ́gẹ́ bí a ṣe ń sọ náà látẹ̀yìn wá, ìkànnì wa ti tẹ́lẹ̀ tó ti wọ bí almost 3K, wọ́n àwọn alọ́kólóhunkígbe wọ́n hack account yẹn. Àwa ò kí ń ṣe bí oore làwa ń ṣe. So bó ṣe jẹ́ nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin tèmi, ẹni dójú tì mí. Ẹ wá farabalẹ̀ kẹ́ wá wo fọ́nrán yìí, ẹ wá wo bí wọ́n ṣe pín àwọn others, new state creation, new state wọ́n fẹ́ create. Wow, tí Nàìjíríà ẹ ṣe máa ń ṣe nǹkan bẹ́lẹ̀, ẹni tó ti jòkó tó ń nọsẹ̀ ẹ tí tó fún gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí. Ẹ jọ, kí ló kó àwọn tó ń darí Nàìjíríà lọ́pọlọ lọ bẹ́lẹ̀? Kí ló kó yín lọ́pọlọ lọ? Ohun tí ẹ fẹ́ ṣe kì í ṣe pé ó jẹ́ nǹkan tó burú, ṣùgbọ́n ẹ tí tó bẹ́ẹ̀. Ẹ tó bẹ́ẹ̀ tó ẹni tó ẹ báwo ni àwọn Yorùbá ṣe ń pa lówe, ẹni tó tó gèrètè tó mí fìn. Ẹ ẹ̀yin èèyàn mi, ẹ wo 36 state tẹ́ ẹ ní plus federal capital tó jẹ́ 37 state tẹ́ ẹ ní. Allocation bo ló ń wọlé sí? Ìyà ń jara ìlú. Ẹ tí lẹ fẹ́ create another how many state again? Ẹ fẹ́ ní 70 something plus state Nàìjíríà. Kí ló ṣe tẹ́ ń dara yín láàmú bílẹ̀? Báwo lẹ ṣe fẹ́ ṣe? Báwo ni ẹ ṣe fẹ́ ṣe? Ok, àwọn owó tó ń pín ní òye tèmi fi gbé, àwọn owó tó ń pín sí allocation tẹ́lẹ̀, wọ́n á wá máa split ẹ̀ ń sìn, wọ́n á máa split owó yẹn sí gbogbo 70 something state tẹ́ fẹ́ create. Ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ̀ tó bẹ́ẹ̀. Ẹ mo ní kí ni mo sọ? Mo lẹ ẹ̀ tó bẹ́ẹ̀. Kì í ṣe solution sí Nàìjíríà ní. Ẹ ṣe yá dìdìrín bílẹ̀ ẹ̀yin people yìí. Ẹ ṣe ya alétí lápá ọmọ bílẹ̀ yìí tẹ̀ ń gbọ́ràn sí wa lẹ́nu. Kì í ṣe solution. This is not the solution. Solution kọ́ leléyìí náà. Èyí tẹ́ ń ṣe kọ́ ni solution. Ẹ sọ̀rọ̀ nípa bẹ́ẹ̀ tẹ̀ sọ pé kí ẹ jẹ́ ká ṣe regional o, ká ti bẹ̀bẹ̀rẹ̀ torí pínpín lágbẹ̀yìn ẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀ bẹ̀rẹ̀ níbi regional. Òkè o, gbogbo owó tó máa ń pa ní Èkó, ẹ máa lò fún Èkó. Owó ti Ondo State, ẹ máa lò fún Ondo State. Ti Ìbàdàn, ẹ lò fún Ọ̀yọ́ State. Ti Ọ̀ṣun, ẹ lò fún Ọ̀ṣun. Bẹ́yẹn bẹ́yẹn, Kogi, Kwara, Edo State, Delta. Ẹ̀hẹ́n, à á sọ pé yes, akèrègbè ti júwe bí láti fokùn sí lọ́rùn. Ẹ wá lẹ fẹ́ create state. Ṣé solution tí Nàìjíríà ti nílé? Ẹ̀yin wèrè wọ̀nyí, gbogbo ẹ wàá kó agbádá wọ̀. Ẹ má yẹ ká sọ̀rọ̀ lọ́gùn o, ẹ jẹ́ ká gbọ́ kọ̀tọ̀kọ̀tọ̀ tó ń dún lẹ́nu. Ó better kẹ́ jẹ́ ká jọjọ fetí gbọ́ o. Ó yá, gbóhùn sókè, má dà mí láàmú.
Measures on creation of states and local government before the House of Representatives Committee on Review of the Constitution of the Federal Republic of Nigeria, 1999, as amended. This is to inform members of the House of Representatives Committee on the Review of the Constitution that the House of Representatives Committee on the Review of the Constitution of Nigeria 1999 as altered has received legislative proposals for the creation of states and local government areas in the following order. North Central. Proposed states: Benue Ala State, from the present Benue State; Okun State, from the present Kogi State; Okura State, from the present Kogi State; Confluence State, from the present Kogi State; Akpa State, From Benue South Senatorial District. Apa State from the present Benue State. A 37th state to be named Federal Capital Territory, Abuja State. Northeast. Proposed states. Amana State from the present Adamawa State. Katankun State from the present Bauchi State. Savannah State from the present Borno State. Muri State from the present Taraba State. From the Northwest, New Kaduna State from the present Kaduna State. Gurara State from the present Kaduna State. Tiga State from the present Kano State. Kainji State from the present Kebbi State. Hari State from the present Kano State. Southwest. Oh, Southeast. Etiti State as the sixth state in the Southeast geopolitical zone. Adada State from the present Enugu State of Nigeria. Orashi State as the sixth state in the Southeast geopolitical zone. Olu State from the southeastern region of Nigeria. Aba State from the southeastern region of Nigeria. South-South. Proposed state. Ogoja State from the present Cross River State. Warri State from the present Delta State. Bori State from the present Rivers State. Obolo State from the present Rivers and Akwa Ibom State. From the Southwest, proposed states. Toru Ebe State from the present Delta, Edo, and Ondo State. Ibadan State from the present Oyo State. Lagoon State from the present Lagos State. Ijebu State from the present Ogun State. Lagoon State from the present Lagos State and Ogun State. Ibadan State from the present Oyo State. Oke-Ogun and Ife Ijesha State from the present-day Ogun, Oyo, and Osun State. The committee has reviewed the proposals for the creation of new states in accordance with Section 8, subsection 1 of the Constitution of the Federal Republic of Nigeria, 1999, as amended. This section outlines specific requirements that must be fulfilled to initiate the process of state creation, which include the following. New state and boundaries. 1. An act of the National Assembly for the purpose of creating a new state shall only be passed if A request supported by at least two-thirds majority of members representing the area demanding the creation of the new state in each of the following, namely the Senate and the House of Representatives, the House of Assembly in respect of the area, and the local government council in respect of the area, is received by the National Assembly. Local government advocates for the creation of additional local government area Are only reminded that Section 8 of the Constitution of the Federal Republic of Nigeria, as amended, applies to this process. Specifically, in the accordance with Section 8.3 of the Constitution, the outcome of the votes of the state houses of assembly and the referendum must be forwarded to the National Assembly for further legislative action. Proposals shall be resubmitted in strict adherence to these stipulations. Submit three hard copies of full proposal and memoranda to the Secretariat of the Committee at Room H331, House of Representatives, White House, National Assembly Complex, Abuja, not later than Wednesday, 5th of March, 2025. Soft copies must also be sent electronically to the committee's email address at info@hccr.gov.ng. For further information, please contact the committee clerk on 08069232381. The committee remains committed to supporting legitimate efforts that align with constitutional provisions and will only consider proposals that comply with the stipulated guidelines. This is coming from the clerk of the Committee on
Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ ń gbọ́ wọn? Ṣé ẹ gbọ́ rọ́dẹ̀rẹ̀dẹ̀ tó ń sọ lẹ́nu? Ṣé ẹ rí bọ́n ṣe pín àwọn state yẹn? Ẹ ti wá farabalẹ̀ kẹ́ ẹ wò, ẹ ti lọ tún gbọ́ again. Ẹ pe ẹni tó ti gbọ́, ẹ pe ẹni tó ti gbọ́ kó wá gbọ́ ètò yìí, ẹ jẹ́ kí wọ́n á gbọ́. Ẹ lọ wo bọ́n ṣe pín. Ṣé ẹ rántí ìgbà tán create state, bọ́n ṣe ń dọ́gbọ́n, bọ́n ṣe ń ṣe é nìyẹn? Eléyìí pín tiẹ̀, eléyìí wò pé kò ṣe, ó ti pín. Ìlú wo náà fẹ́ fi wé Ìbàdàn ní gbogbo South West? I mean, mo ní South West, South gbogbo West Africa, ìlú wo náà fẹ́ fi wé Ìbàdàn? Ìlú wo ló tó Ìbàdàn? Ìbàdàn tán pín sọ́nà mẹ́rin, ó ju many state lọ. Àwọn state tẹ́ fún ní how many local government? Àwọn state kéèló ní Kaduna State? Nínú Kaduna tán ti yọ lára ẹ̀ tẹ́lẹ̀ náà, wọ́n ti fẹ́ yọ ń bẹ̀ again. Ẹ wá sọ pé Ìbàdàn á dá dúró. Ìbàdàn nìkan, Ìbàdàn wà láì two state ni. Àwọn olórí ilẹ̀, àwọn tó ń darí ilẹ̀ Yorùbá wà láì, wọ́n ti gbé ní gógó. Ọlọ́run gbọ́, Ọlọ́run gbọ́. Ẹ lọ yára yín ní brain. Correct ni. Ẹ lọ yára yín ní brain olórí ilẹ̀ Yorùbá yìí. Kí ló ń ṣe yín nàá? Ẹ jára yín nàá, ẹ jára yín. Ẹ̀yin bàbá wọ̀nyẹn, ẹ yára yín ní brain nàá. Ẹ mọye state tí wọ́n ti kó sọ́dọ̀ wọn sìn. Nínú gbogbo state tí wọ́n ti create ń sìn, táwọn náà ló ti pọ̀ jù from beginning. Bó ṣe rí nìyẹn. Ẹ àwọn wàhálà, àwọn tó ń darí ilẹ̀ Yorùbá, àwọn wọn ti gọ̀ jù. Ẹ̀yin ló gọ̀ jù. Tó bá sọ pé kọ́nà mọ́ ẹni tó gọ̀ jù wá láyé, tẹ́ bá lọ, tí n bá là yín ní 40. Ẹ́ kì í ṣe solution tí Nàìjíríà ní nìyẹn. Ohun tí ẹ fẹ́ ṣe kì í ṣe ohun tó burú, ṣùgbọ́n Nàìjíríà ò tí ì tó bẹ́ẹ̀. Ẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́lẹ́ fẹ́ create state pẹ̀lú gbogbo rògbòdìyàn tó wà nínú ìlú. Ẹ rí nǹkan ṣe sí àwọn agbénipa, wọ́n ṣe tiwọn lójoojúmọ́. Ẹ rí nǹkan ṣe sí ebi ń para ìlú. Ẹ ṣe títìtì, kò síná nínú Nàìjíríà. Ẹ wo UCH Ìbàdàn, the first hospital ní gbogbo Africa, fẹ́ sọ pé gbogbo Africa, the West Africa, ó di akúrẹ̀tẹ̀. Kò síná, kò sí òṣìṣẹ́, kò gbogbo ẹ̀ dojúrú. Ẹ̀yin arúgún ẹ̀rùn, gbogbo nǹkan tí wọ́n ṣe sílẹ̀ wá bá yín, gbogbo nǹkan tẹ́ ẹ dé bá pátá lẹ́rùn dànù. Ẹ̀ ń sọ̀rọ̀ nípa state. Gbogbo àwọn olórí Yorùbá tẹ̀ wá yà mí lẹ́nu pé Tinubu òun ló tẹ̀ wọ́n wá àwọn ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn ilé ìgbìmọ̀ aṣòfin wá tẹ̀ wá gbérù nǹkan bẹ́lẹ̀, wọ́n wá table ẹ̀ bá Tinubu, wọ́n wá gbé sórí table ẹ̀. Tinubu ò ní lè ya gbogbo kíní yẹn dànù pé kílẹ̀ ń sọ lẹ́nu ẹ́. Ẹ̀yin èèyàn wa, ohun tí a mú wá nìyẹn o. Èròǹgbà yín lórí ẹ̀, ẹ tẹ̀ sí comment section. Ojú òní ti gbogbo wa. Ṣe ṣáàárín nǹkan tó ń sọ? Ṣe rí nǹkan tó ń sọ ló dà? Ṣe rí nǹkan tí ló dà? Ṣe rí nǹkan tó ń sọ gbogbo nǹkan dà? Ẹ dẹ̀ dákẹ́, ẹ̀ ń tẹ̀lé wọn. 2027 sí, wọ́n ti ń rìn kiri o. Wọ́n ti lọ visit Ọbásanjọ́ o. Ọbásanjọ́ ti mẹ́ni tó fẹ́ tẹ̀lé. Ṣe mọ̀ kó Ọbásanjọ́ ò support Tinubu láti lẹ̀? Wọ́n mọ ẹni tí wọ́n ń support o. Wọ́n mọ̀ ọ́ o, wọ́n mọ̀ ọ́ o. Wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ o. Àtíkù ò lè di president ayé àfẹ́ parẹ́. Ó dẹ̀ di dídán, ó lóun fẹ́ ṣe president pẹ̀lú ọjọ́ orí ẹ̀. Ṣé dídán ni? Ó fẹ́ ṣe dídán dídán, ó fẹ́ ṣe president Nàìjíríà. Àwọn ọ̀dọ́ pọ̀ ńlẹ̀, wọn jẹ́ kán ṣe. Àwa ò lọ́wọ́ sí o. Ẹ ṣe president, ẹ ṣe president, kò kan àwa. We don't fucking care. Ẹ pín ìlú làwa ní, àwa ń sọ Yorùbá nation. Yorùbá what? Yorùbá nation till I die.
Tọkàntọkàn ni. Ẹ wò ó, Yorùbá Nation till I die. Tó bá ń gbọ́ mi, tó bá ti gbọ́ mi tẹ́, tó gbọ́ mi rí, wo, till I die ni Odùduwà Nation. Wọn bí ìyá anybody. A ní dákẹ́, a continue láti máa bá yín sọ ni. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, ẹ gbọ́rọ̀ sí wa lẹ́nu. Kò sí àbújá kan báyìí lọ́rùn ọ̀pẹ, kò sí àbújá kan lọ́rùn ẹ̀pẹ́. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, ẹ̀ ní lá fún. Tẹ́ bá wò mí fúngbà àkọ́kọ́, don't forget to press the subscribe button. Ẹ bá mi subscribe now, more comment, more comment, kẹ́ dẹ̀ máa tẹ like yẹn sí. Ẹ gbé mi débẹ̀, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ẹ bá mi gbé platform yẹn gbé lọ síbi títà àwọn tó ń ṣe tó ń ní subscriber 10,000 wọn lórí méjì orí kan náà ni. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin èèyàn mi, ẹ̀ ní dójú tì mí. Mo gbádùn yín gan. Ẹ èmi ọmọ ọ̀rẹ́ yín náà ni. Wọ́n ní àkí ń lọ ká má dé, abálọ àdé náà ni ó di dídán. Ajá ń sáré, ẹṣin ń sáré. Ẹ mọ̀ pé kànrí pagbá ìyá láyà ajá. Ẹ wo, kò lè bá wọn léré ẹṣin lẹ́sẹ̀ o, a máa tọ ẹṣin lẹ́yìn ni. Ẹ ní láfún.